Dorcas Adeyinka, it's your birthday. God bless you. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o, nítorí Dorcas.
Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa tó.
Happy birthday to you, we love you.
Ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Greetings from Prophetess Fọláṣadé Ìbílẹ̀ Àpọ̀wò.
Ni wọ́n ti máa sí.
Màmá gbogbo níṣẹ́.
Onídúró mi, ẹ ṣeun o.
Onídúró mi, ẹ ṣeun o. Dorcas ló mọ̀ pẹ́ wá o. Adéyínká ló ń dúpẹ́ o. Ó mú pẹ́ wá lọ́lọ́dúnmarè bàbá nítorí pé ó ṣe nìyàn ló dúró
Ni wọ́n ti máa tó.
Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti Dorcas baby.
máa ṣe Onídúró mi, ẹ ṣeun o.
Ó dájú pé kì í ṣe ìmọ̀ ọ́n ṣe. Kì í ṣe agbára rẹ, kì í dẹ̀ í ṣe títóbi rẹ o ló fi dá ẹ sí o bàbá. Ee, kì í ṣe Happy birthday to you, we love you.
Mímọ̀ ṣe. Ṣe agbára mi.
Dorcas Adéyínká,
Ṣe títóbi.
Lady Polo D.
Sí o bàbá.
Ọlọ́run tó ṣọ́ ẹ títí dòní. Ọmọ Ìbàdàn èsì ọ̀gbọ́n mi. Ọmọ aláṣàbí.
Bá wa yọ orúkọ kúrò. Ẹ bá wa yọ orúkọ kúrò.
Ọmọ bàbá èdìdí kì í ṣe mímọ́. Ìyá oyin kan sọ́lá. First lady tó gbásíkì.
Títóbi.
Lady Polo D.
Dábì sí o bàbá.
Onígbéyé ó ṣe ẹ́ láàánú. Ìyá oyin kan sọ́lá máa gbóhùn lẹ́nu mi ẹni rere. CEO LPD Kọ̀tọ́ ní United Kingdom jámàdá kan jọkọ̀jọ ẹni rere.
Boss lady.
Adéyínká. Ọmọ bàbá Kẹ́mi tó dolóògbé lọ́jọ́sí. Olúwa kó tẹ̀lẹ̀ fẹ́ni rere. Ọmọ àníyè mẹ́ta ló ṣọjọ́ ìbí lọ́wọ́lọ́wọ́. Adébísí Adéyínká. Esther Àṣàbí.
Ẹ bá wa yọ orúkọ. Ah,
Abọ́dẹ̀rin àti Princess
Kí ló màmá olórin ọ̀nkú? Ẹ bá wa ọ́ta orin yìí. Ẹ bá wa tún kọ o. Ah, àwọn orúkọ kan wà níbẹ̀ tí o.
Kì í ṣe agbára rẹ Dorcas, kì í dẹ̀ í ṣe títóbi rẹ o ló fi dá ẹ sí o bàbá ee kì í ṣe
Mímọ̀ ṣe.
Polo Rocket aláṣẹ wọn nìyẹn.
Agbára mi.
Lady Polo D tó kárí ayé.
Títóbi.
CEO LPD Couture.
Dábì sí o bàbá.
Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ló ti sùn lódò lóògbé. Ọlọ́run tó gbogbo fọ́lẹ̀ rẹ̀. Lẹ́yìn ká Dorcas baby o, ó dá ẹ sí o.
Tọmọtọmọ.
Happy birthday kì í ṣe rárá rárá rárá.
Mímọ̀ ṣe. Ṣe agbára mi.
We love you. Greetings from Mama gbogbo nation.
Did you see my hunchback?
Mo mọ̀ pé wá mo mú ìwà o Dorcas lọ́pẹ́. Ijú ẹ̀dá.
Ọmọ bàlá.
Dorcas Adéyínká ló ń ṣọjọ́ ìbí lọ́wọ́.
Gbàpẹ́.
Gbogbo February 3rd ló ń ṣọjọ́ ìbí.
Gbàpẹ́. Ọmọ gbàlà.
Polodi Lady Polodi.
Gbọ̀pẹ́.
Aláṣẹ FPD Couture tó kárí ayé. Ìyá oyin kọ́sọ́lá máa gbóhùn lẹ́nu mi dáadáa.
Gbọ̀pẹ́.
Èèyàn ti Israel Ọládélé Genesis. Ọmọ Adébísí Adéyínká.
Gbọ̀pẹ́.
Mímọ́ gbọ̀pẹ́ sà.
Ọmọ aníyè mẹ́ta.
Gbọ̀pẹ́.
Ọba mímọ́ gbọ̀pẹ́ sà.
Ọmọ Adébísí, ọmọ Adéyínká.
Gbọ̀pẹ́. Ọba mímọ́ gbọ̀pẹ́ sà.
Ọmọ Esther Ṣàbí Abọ́dẹ̀rìn.
Ẹ bá mi
Máyọ̀.
Ẹ bá mi auto orin jàre, jẹ́ ń gbọ́ orin mi jọ. Àní ẹ bá mi auto, ẹ bá mi ṣe ní wọn mi mind máa sanwó fún mi. Ó wá jẹ́ ń gbọ́ mi.
The boss lady, Dorcas Adéyínká, unstoppable confam. Ẹ̀mí rẹ̀ tó ṣe tọdún táwa. Adé á ṣe púpọ̀ lórí ilẹ̀ ológo. Orí orí o, orí o.
Orí orí gbà, orí gbà. Àánú lórí gbà mo rí o. Orí orí gbà, orí gbà.
Aláṣọ àtàjẹrè. Ibi tí ó gbà kọjá.
Àwọn kan gba abẹ sọdá.
Oúnjẹ tó máa ra rẹ̀ dán.
Àwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fẹ́mi.
Ara ló fi ṣe fún
Torí mo ránu gbà.
Mo ránu gbà. Orí orí o, orí o.
Ó ṣe boss lady.
Orí orí gbà.
Orí gbà.
Irú ìrírí
tí ó rí làwọn kan rí.
Tí ó rí gangan.
Ṣùgbọ́n àánú
Àánú tó jẹ́ fún wa kò jẹ́ Olórí wọn nínú Ọlọ́run gbà.
tí ó rí gbà wọn kò Látòrí ẹdẹ ìkànnà ẹsẹ̀ ire ló bá dé. Ọmọ adé.
Ọmọ adé àtinú ẹrẹ̀ fàyè rẹ̀ sàrà ọ̀tọ̀.
Mo tún jáde. Who the fuck is calling? Ṣé ẹ mọ̀ pé ó ń gbóná lọ́wọ́ ni? Ó ń gbóná! What the fuck is going on? Don't call my phone right now. Ó ń gbóná lọ́wọ́lọ́wọ́. Ó ń gbóná lọ́wọ́lọ́wọ́. Don't call my phone. Ẹ jẹ́ kí n ra máa gbádùn orin yẹn tí mo ṣe ń fi ń relax spirit mi. Who born ìyálàyẹ anybody? Who the fuck is anybody? Stop that fuckery.
Adéyínká wọ lára inú àmọ̀.
Ṣàṣà èèyàn ló dá a mọ̀. Ẹni sọ ẹnu ire ló sọ nù. You are wonderfully made, wonderfully made, o ara nìyẹn. Ire ló fi hàn ẹ́ lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀. Lọ́dún tí a wà yìí, ire
Lọ́dún tó Mọ̀ blessing ire.
tí a wà yìí. Irú ìrírí tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí ó rí gbà wọn kò rí gbà. Gbogbo ayé máa mọ̀ ẹ̀yin lálánú mi, ọba ńlá. Ayé máa mọ̀
Wọ́n máa mọ̀.
ẹ̀yin lálánú mi, ọba ńlá.
Ó tún ní ẹ̀yìn yóò bàbá bàbá.
Ayé máa mọ̀
Wọ́n máa mọ̀.
ẹ̀yin lálánú mi, ọba ńlá.
Ó yá.
Ìwọ ò mọ boss lady, ọmọ ológo.
Adéyínká.
Ọmọ ológo.
Adéyínká Akékàkà.
Ọmọ ológo. Ó ń já wọn lára jẹ gbàsgbòs.
Ọmọ ológo.
Unstoppable lady.
Ọmọ ológo.
Ọmọ ológo confam.
Ọmọ ológo.
Irú ìrírí
Ológo 500 terabyte. Ọmọ ológo. Irú ìrírí
tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú
Àánú lórí gbà wọn kò rí.
tí ó rí gbà wọn
Ari Gibson's production.
Mo ń bọ̀, mo sì ní ìdòrin láti fi cool down temper mi. Mo sì ń bọ̀, mo sì ní ìdòrin láti fi cool down temper mi. Mo ń bọ̀.
If you no like you hang jeje, if you hang you go die jeje.
Next, next.
Mo rí o. Oh, mo rí gbà, mo rí gbà, amúranù gbà ni, mo ránù gbà. Ibi tí mo gbà kọjá, àwọn kan gbà bẹ̀ sọdá. Oúnjẹ tó mára mi dán làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà fẹ́mi, torí mo ránú gbà ní. Irú ìrírí tí mo rí làwọn kan rí, ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà. Ebi pa mí rí, Ọlọ́run mi o, ṣùgbọ́n kò padà já sí. Àìsàn ṣe mí rí, Ọlọ́run kò padà já síkú. Mo ronú Ọlọ́run mi o, ṣùgbọ́n kò padà já síkú. Mo rántí gbèsè ọjọ́ sí, Ọlọ́run kò padà já síkú. Mo rántí ásídẹ́ǹtì ọjọ́ yẹn bá mi, Ọlọ́run kò padà já síkú. Operation tó kọjá, Ọlọ́run mi kò padà já síkú. Àwọn kan orí fífọ́ lásán, orí fífọ́ náà sọ pé ó ń pariwo lọ́rọ̀ wọn fi padà já síkú. Wọ́n ní inú ríro ló ń pariwo tán fi padà já síkú. Operation tí wọ́n ṣe lọ́jọ́ sí, ṣe bó owó wọ́gbó máa ní o, owó wọ́gbó máa àtìyá àtọmọ àtowó, kò sẹ́ni tó padà wálé. Ohun gbogbo tó ṣe mí, Ọlọ́run mi o, àwọn ẹlòmíràn tó ṣe wọn ò sí láyé mọ́. Ah! Irú ìrírí tí mo rí làwọn kan rí, ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà. Àwọn kan lẹ́ṣin ní kẹ̀kẹ́, síbẹ̀ wọ́n padà kú sógun. Èmi ò lẹ́ṣin ní kẹ̀kẹ́, mo rógùn padà wá ṣẹ́gun. Kọ̀ǹgà àánú tó gbé kò lè tán ló mú ayé mi tán. Ìyà ayé mi àná padà dìyà àánú, mo dúpẹ́. Ibi tí mo gbà kọjá,
Ibi tí mo gbà kọjá, Ọlọ́run,
làwọn kan gbà bẹ̀ sọdá.
Wọ́n gbà bẹ̀ sọdá.
Oúnjẹ tó mára mi dán,
tó mára mi dán,
làwọn kan jẹ tẹ̀mí bọ́.
Ẹ̀mí wọn ló bọ́.
Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣàrà Torí mo ránu gbà
Ara ló fi ṣe fẹ́ mi. Torí pé mo ránu gbà ní o.
Irú ìrírí tí mo rí
Irú ìrírí tí mo rí làwọn kan rí.
Ṣùgbọ́n àánú
Ṣùgbọ́n àánú tí mo rí ìgbà wọn kò rí ìgbà o.
Ooh. Good afternoon, ladies and gentlemen. Thank you for joining this program. Please share, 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 share. Invite your friends and your enemies. I welcome you all on board. Today is what? Today is Tuesday. Ẹ̀rí pò ga. Ṣé rí ilé ayé bí àbẹ́ rí ilé ayé bí? The only thing that from what I watched a few minutes ago, the only thing that hurts me, the only thing that sort of, how do I say it, to break heart me, is the fact that Toyin Abraham made that phone call. But then I'm not going to blame you for that phone call. I understand the reason why you made a phone call. One thing I want you to know is this. What brought me, Dorcas, into Facebook fracas in the first place? Okay, do you want me to do that? Oh, I wish you didn't. Oh. Oh. You really want me to do that?
Okay, last time that you called me, because I know you called me recently. You called me recently that you wanted me to link you and Liz up.
Yes, Because Liz is just going on and on.
Where you want to explain.
I'm like, I don't, God is my witness. I don't know anything.
Okay, so who was that? Who was that girl that wrote something that called you up?
I think she's a fan. Because nígbà tọ́rọ̀ yẹn, I had to call her. I had to send her a DM. I spoke to her that what happened. Ó ní ara ló ta òun being a fan. Pé òun kàn sọ bẹ́ẹ̀ ni. And that is all, Aunty Iyabo. I swear Eh, pé òun kàn sọ pé òun máa show Lizzy o.
Ó lóun kàn sọ bẹ́ẹ̀.
But níwájú Ọlọ́run àtẹ̀yìn èmi àti kò ń ṣe, if you post my picture, obviously, I will comment. God is my witness. I have never spoken to any blogger to run anybody down. Ọlọ́run ò ní jẹ́. And the reason why I'm doing this is not because of anything, but I'm doing it for my son and my husband.
I don't understand.
Because they're already bringing my ọkọ mi quiet, my son and my husband into this.
Why did you?
Ìyá Esabod ò pè mí. She only sent a message last time, and she sent a message, and I respected her. She sent a message that, "Toyin, please don't go to court." And that is it.
Was there any time you had like a WhatsApp thing? Táwọn Titan, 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 mo ní Titan.
Aunty Iyabo, tí Titan Group tí Titan group bá wà o, bí ò sí o, bóyá I do not know about any group.
Àwọn Titan.
How the fuck is she gonna know?
I only There was just this group that Remy told me, and it was just for empowerment, just to empower people. There are, I don't think they, and I'm not even in any group. So what hurt me most today was that Ìyá Esabod wà bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà ní ẹ̀dẹ̀ jókòó sáàrin ibi bẹ̀ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣépè fọmọ mi àtọkọ mi. Kò sí abiyamọ tó máa gbà yẹn.
Why did you pick the phone call? You
So ẹ lè ṣépè fún mi, àtijọ́ tó ti ń ṣépè fún mi mi ò sọ̀rọ̀. But ẹ má ṣépè fọmọ mi. Àtijọ́ tí mo ti bí ọmọ yẹn lẹ ti ń bully ẹ̀, kí ló ṣẹlẹ̀? Let the old mothers in this world, let them come and blame me for this one single thing that I stood up for my son.
I really Oh, we've done we've gone through all of that before.
Let the whole world come and blame me for this. I am not talking. I am not saying anything.
Oh.
But for this, I will stand up for my son.
Mama Esabod said she called you. She called you like some years ago abi, about this matter.
Why does she need to fucking pick up the phone call?
Did she call you?
That's so fuck what?
Mo ṣe bímọ inú ẹ̀jẹ̀ ni mo wà, wọn ò lè máa jẹ́ kí n máa gbé call.
What the fuck does she need to pick up the phone call for?
Give me my phone.
Who the fuck is who?
And I saw the messages. And her messages were part of it.
Like, my fucking hell, what the fuck? Oh.
This is the only Bible that I'm holding. Let the only Bible judge me. I don't. It's so funny. Lizzie is not my friend. We are not friends. I don't know her. As in Saudi or no, I've never heard about it. How do I know her movement?
I really wish you didn't call.
Because I spoke to Liz and she was like so sure that, and she was so certain that
How can she be so sure? How do
Can Admi, can you block off Bimpe King? We don't want non-living things on this platform. Get out of here, motherfucker. Block off Bimpe King. Who are you to come and disrespect people on our platform? How dare you? We are humans here. We are not animals. You don't come on people's comments and start putting stupid bastard comments under their comment. Block that idiot off. Nonsense. What sort of rubbish is that? How dare you?
My own with Lizzie. I have seen Lizzie in my life. Just I am speaking up now because of my son. The last one they did, inú ẹ̀jẹ̀ ni mo wà, mi ò lè sọ̀rọ̀. But now I have to speak up and stand up for my son. Ìyá Esabod ò lè wà láàrin irú bíbẹ̀ yẹn kó máa ṣépè fún ọmọ mi. No.
If I do not stand up for my son, who will stand up for my son? Abiyamọ ni mí. Àtijọ́ tó ti ń ṣépè fún mi, tó ti ń sọ gbogbo ẹ̀mí ò sọ á. But today was too much. I need to stand up for my son.
She said She said some bloggers that they are mentioning your name, that you are the one that sent them.
I'm the mother. But there is no blogger that can mention my name.
And so? Fuck what if they mention her name.
I have never spoken to any blogger. The only blogger I have spoke with is Instablog, and we did adverts on Instablog. Àfìgbà tí Gistlover bí mi lórí ọ̀rọ̀ Nkechi.
Mi ò mọ Tóyìn rí.
Nkechi, ó tọ́. I have never Down.
Mi ò bá Tóyìn sọ̀rọ̀ rí. Mi ò mẹ́ni tó ń jẹ́ Tóyìn.
Àǹtí Ìyábọ̀, you know Èmi àtọkọ mi ilé méjìlá ní.
Ẹni tó jẹ́ Tóyìn ọkàn mi. Èmi ò kí ń lọ máa wá àwọn celebrity máa leak ass wọn káàkiri.
Anílé síbàdàn. God has blessed us. I am not beating anybody.
But we love Toyin.
I don't have problem with anybody. God is my witness. I don't know where all this is coming from.
We love Toyin.
I don't talk. I've never spoken.
Calm down, calm down.
Mi ò sọ̀rọ̀ rí. But kí gbogbo abiyamọ ayé káwọn náà jíde, káwọn náà dá sí ọ̀rọ̀ yìí.
A máa ṣí phone call.
Nǹkan tẹ́ ní mo ṣe di sí mi ò tí mọ̀. Kọ́ béèrè lọ́wọ́ Lizzy, what did I do? Talk.
A máa ṣí phone line.
Tí mo bá ṣe pè mí.
Gbogbo abiyamọ ayé máa dá sí i. Sórí tí mo bá rí any stupid nonsensical phone call.
Now, I've not said anything, but today I have to. That woman was just going on and on and on and on and cursing my son and my husband. I had to stand up for my son. Ikú tó bá máa pa
Otito, please, please.
Do as you like.
I want you to calm down.
Do as you like on the platform today, Kokomi.
I don't know why Liz feels that there's something. I don't. I you know because I know
I know.
I do not, and I'm going to repeat it now. I don't want Omo Ewe on this platform. I hope you are not deaf. I do not want Omo Ewe on this platform. Thank you very much.
I asked her then, but she was so bent on
Sọ̀rọ̀ Lizzy rí. Èmi àti Lizzy ò ṣọ̀rẹ́ mi, Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run ọlọ́jọ́ òní gbọ́, Báìbù ni mo mú dání. Mi ò discuss Lizzy pẹ̀lú anybody mi láyé mi. But kérò yẹn bọ́ sí orí mi. If I have any negative thought towards anybody, let it come to my head. The reason why I had to speak up now, right now, because it is becoming too much. This is my son we are talking about. And I have to speak up for my son. If I cannot protect my son, my husband, then why am I a mother? Why am I a wife? I do only Bible. Gbogbo nǹkan tí mo bá rò sí anybody kó máa bọ̀ sí mi lórí. Ìyá sábọ̀dọ̀ pè mí náà, wọ́n ṣe pè mí.
It's okay, please, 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 please.
I don't talk. I've never spoken. I'm on my lane. But this is my son we are talking about. Kí gbogbo abiyamọ ayé kan jáde kan wá blame mi pé ní this time I. They were it was just causing my son.
Calm down. Nothing will happen to Ire. Nothing is going to happen to Ire. You know now. Nothing is going to happen to Ire. Nothing will happen to Ire. Nothing will happen to Ire. Toya. Nothing will happen to Lizzie's child too. Nothing is going to happen to both of you. Ṣùgbọ́n pé industry ya máa ń jà. Àwọn tó kàn máa ń bá wa dá sí ìjà tó máa ń gbé sórí tó máa ń sọ di tiwọn, àwọn ló máa ń dá wàhálà sílẹ̀. You understand? Gbogbo èpè yẹn kò lè kò lọ síbi kankan.
Babe, I have to, babe, èpè yẹn ti pọ̀ jù torí kò.
Kí ló dé? Kí ló dé? Please. Can you, if I don't ask you to call, please don't call. I'm just begging you. We are learned people on this platform. We are educated people on this platform. Hello, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I don't want to be rude to anybody. Don't call. I didn't say people should call. Please don't call. Who is calling me?
Hello, ma.
Yes?
Sorry, I was the one that called you few days ago about
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí mà. Ẹ má pè mí ń sìn, mi ò ṣí phone line, mi ò ṣe calling show mà. Ẹ jọ̀ọ́.
Mo fi Ọlọ́run bẹ̀ yín kí Tóyìn ò gbúdọ̀ jẹ̀yà
Ẹ jọ̀ọ́ mà, ẹ má worry. Ẹ jọ̀ọ́. Thank you, ma. We are learned people on this platform. We are educated. Anyway, I think Toyin and Lizzie, Toyin and Iyabo Ojo wọ́n ti ṣetán lórí Instagram. Tán bá tún padà wá, ah, what can fa gbogbo rubbish? Please, I didn't, I am very, hello, hello. I'm very sure that you're online, you are watching. I don't want anybody to call me. Please. No phone call till I say so. Ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. It's very, very hot. Do you understand? Now, let me introduce myself the way I normally do before ká tó proceed. Okay? My name is Dorcas. Dorcas Adeyinka. I am the CEO, the boss lady of LPD Couture, LPD Couture by Lady Polo D. And I am also the managing director of this platform, House of TMS. You can also call it TMS blog, TMS whatever. I am a businesswoman as well as a blogger. I don't know Toyin. Never spoken to her before. I don't know Iyabo Ojo. Never spoken to her before. During Baba Ijesha stuff, I showed love to Iyabo Ojo because she stood up for that young little girl. Now, this Lizzie, olórí burúkú Lizzie, Lizzie táyé ẹ̀ máa bàjẹ́, Lizzie tó máa ṣòfò dànù, Lizzie kò ní dáa fún ìyálà ìyá bàbá ńlá kù ìyá bàbá ẹ̀. Gbogbo nǹkan tó o bá fọwọ́ ẹ̀ ṣe wàá dànù ni. Ìwọ lórí burúkú ọmọ òfò, ọmọ àbí npabẹ tán fi ń ṣépè fọmọ. O rí báyìí sìn, ṣé o rí Lizzie, ṣé o rí páyé ẹ̀ ti bàjẹ́? I will do this show for one year. Go and pay them. Go and pay them more money. One good year. The person that will stop me wọn tí ì bí. Mo máa ṣe show yìí, ó máa pé ọdún kan gbáko. Go and write today's date down. Tí mi bá wá ṣe show yìí, tí kò bá pé ọdún kan, sọ pé I'm a bastard. It was 6 months before. Mo ti double ẹ̀ sí one year nsìn, kò dẹ̀ sí nǹkan kan tó máa fucking ṣẹlẹ̀. Now, during the issue when Lizzie Anjorin, when she started her madness, I decided to show my love to Toyin. Why? Because Toyin has never ever spoken before. As a matter of fact, everybody has been asking, "Toyin, ṣé ò ní sọ̀rọ̀ ni? Tó bá sọ̀rọ̀, problem. Tó bá sọ̀rọ̀, wàhálà." Sister Toyin Aimakhu, Sister Toyin Abraham. To be honest with you, I'm not even a fan of yours because I am not a fan of Nollywood. I don't watch Nollywood movie. But I love your personality. You stand out. Very quiet, very funny. And what made me love you more is the fact that ever since Lizzie Anjorin has been constituting her nuisance on social media, you as a person, you have been so quiet. Hence the reason why I decided to go and look, follow your page just to see what is going on there. Now, what brought me, myself, into Facebook fracas was a beautiful lady. She goes by the name Folashade Olatunji. She's a sister. I love her so much, honestly. And nothing, nothing will cause controversy or fight between us again. But what really, really dragged myself, okay, anybody that knows me knows that I am a very, very quiet person. When, you know, I am reserved. Let me just put it that way. Very, very reserved, okay? And On this beautiful day, okay, I just heard somebody on Facebook. And you know what? I don't give attention to irrelevant things. Anything that is irrelevant, I put inside the bin. And when I heard my name on Facebook, I was on my Snapchat doing my thing. I used to crack a whole lot of jokes on my Snapchat. And somebody, on Snapchat, okay, they have different like stuff that can change your voice, okay. On Snapchat, they have different stuff that can, all those funny, funny voice. I used to use that to do my show on Snapchat then. And on this beautiful day, I did a program on Snapchat. And all this set of people, okay, that wanted to drag me, or they believe that there is a messiah on Facebook. Okay, they believe that there is a messiah on Facebook. Can you block off any Ewe Nation motherfucker that you see on this platform, admin? I can see one here at the moment. I don't know. What are you doing on this platform? I don't know what you're doing on this platform. Come on. Respect yourself. Stay on your lane. Okay? Nobody invited you here. Stay on your lane. Respect yourself for once, for God's sake. Come on. Ṣojú kì í tì yín ni. Anyway, let me continue. Now listen. On this beautiful, lovely day, okay, I had that show. And because they believe that there is a messiah on Facebook, there is somebody on Facebook that is untouchable. They dragged my name. They lied on me. They say, "Oh, Dorcas is abusing blah, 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 so, so person." And they brought my name on Facebook. And on that beautiful day, the first thing I heard is, "Tó ṣe máa rí fún ọmọ ẹ ní, ọmọ ẹ this, ọmọ ẹ that." And trust me, what you did today is exactly the same thing that I did on that beautiful day. If you hear any video where myself, Dorcas, if there is any video anywhere where you hear me crying and I'm shouting, "Baba Kemi dìde, Baba Kemi dìde," it is because my name was dragged and my daughter, ọ̀tá ẹ̀, not my daughter, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọ̀tá ẹ̀. Ara wa ta mí, mo wá bọ́ síta, mo wá ṣe show, mo dá padà. And that is the genesis of Dorcas tẹ̀rí tó jókòó síwájú yín lénìí báyìí. I wish, honestly, I wish you did not make that phone call. Because when you make such phone call, you make things and people that are irrelevant, you make them relevant. But I understand that it is your only son, and there is no way as abiyamọ, a mother, that you will hear where they are cursing heavily, labeling your daughter a bastard. That has been done to me before, my dear sister. My daughter was labeled a bastard. They even brought a fake DNA onto Facebook. You will be hearing Dorcas has hunchback. Have you seen any hunchback on my back? But when they say things like, "Oh, you have hunchback," you too, you will bend your back and make it look as if you have hunchback. Simple as ABC. And that is why you will see in most of my videos, I always bend my back like this so that they will have something to crop. This thing has gone on for so long for anybody to fall for this bullshit. We're not going to be manipulated. Sister Toyin, I want you to know That you gave birth to your child. You are the mother of Ireoluwa. The only thing that will manifest on that child is anything that comes out of your mouth. Ẹ̀yin tẹ́ bá ní Instagram, ẹ lè lọ bá mi stream ẹ lórí Instagram. I don't have time for it. So, ẹni tó bá wù tó bá ṣàdúrà fọmọ ẹ, ó ń ṣàdúrà fún ọmọ ara ẹ, problem tẹ nìyẹn. At the same time, tẹ́nibody bá ṣépè fún ọmọ ẹ, why do you bother yourself? Hello, Sister Toyin. You gave birth to this child. Ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ lé ọmọ yìí lórí. Anything that you say with your mouth, òun nìkan ló lè manifest nínú ayé ọmọ yẹn. Not even your mother kan ṣe kíni, kan gbé ọmọ yẹn ṣépè tépè tó máa ṣe kíni, tó máa ṣẹ lórí ọmọ yẹn. The only person, one person tó lè ṣépè fún ọmọ táwọn yìí tó lè ṣẹlẹ̀ lórí is you. Ire Olúwa kò ní kúkú òjijì. Ire Olúwa ọmọ Ọlọ́run ni. Ire Olúwa is a destiny child. Ire Olúwa came after so many years. You cried and you begged God. One of the reasons why I even love you and I became a fan is because of the fact that Ọlọ́run ṣe kíni, Ọlọ́run answered your prayer. You are a very good example of God can answer anybody at any time. Let me tell you something. The Dorcas that you know before is not the same Dorcas that is sitting in front of you. I am educated, wealthy, blessed. And the Bible told me, Bible sọ fún mi wípé who God has blessed, wọ́n ní no man can curse. As far as I am concerned, Dorcas Adeyinka, I would not be returning back any curses on this platform. I would not be giving attention to any senseless, non-living things or irrelevant things. Listen and listen good. This is all bullshit. It is all tactics to divert our attention. My attention will not be diverted. Just like one person will say on Facebook, I used to be very, very radical. But right now, mo ti wà classical gan. I will not be exchanging words with anybody. I will not be exchanging words with anybody. Whether you are young, whether you are old. If you love us, we love you back. If you hate us, that is your problem. We are not bothered. We move. The focus remains the same. We don't care what anybody that has been paid. You see, let me tell you something. When are people going to wake up? When are people going to stop falling for bullshit? If anybody thinks that if they come out to curse, scream and shout, just to... Do you want me to break down what happened to you today? Okay. All that shit that you saw on Facebook today is to paint Dorcas as a bad person. They can see the love, the support. The support is actually overwhelming. The support is too much. They didn't expect it. They thought it was going to be like the normal. But this time around, ó wá yàtọ̀. We We staged a show on this platform yesterday, and thousands of people watched it. A lot. The support that we are getting by saying the truth, the love that we are getting for saying the truth is what is causing the problem. And the plan now is to divert all of you away. The plan now is to weaken every single soul that Lizzie Anjorin is bullying so that they can say what? So that they will say that they are. I am a big voice on social media. Let me tell you something. We all have voice on this particular Facebook. At the moment, four people are extremely powerful on this Facebook. Four. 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 That when you come, four people, and that includes myself, it includes Soji Olowoyo, that is Ologbogboro, and of course, a couple of other people. I'm not ready to mention the other two people because I don't want to be seen as somebody that is licking ass. I'm not ready to lick anybody's ass. We're not going to gang fight. We are going to say it as it is. We're going to keep it locked down. We're going to say the truth and the truth only. Nobody will oppress us. Nobody will bully us. Nobody will use their manipulative skills, their voice. Nobody will use it to silence us. I am very, very sorry to disappoint you. I, Dorcas, I am not ready to reply anybody. I am not ready to even reply back or return back any curses for anybody. When I open the phone line, which I am going to do, all I want you to do is prayer. And of course, you all know the case that we are treating. I don't know if you see anybody abusing Iyabo Ojo on this platform, please help us to block them off. We don't have problem with Iyabo Ojo here. So please, don't come and use this platform to disrespect anybody. The only person and the only person and the only person that we are going to continue to talk about, the only evil person here is Lizzie Anjorin. She's so evil. If only you know. You see, power. This is what they call the power of money. When people use their money, you see so many. Look, let me tell you something. If you pay me money to destroy people on this Facebook, and I know that you are the one that is wrong, I will disgrace you. Ṣé gbọ́ bẹ́ẹ̀. We don't accept payment on this platform. We will not, I repeat, we will not be distracted. I don't know who is calling me. I don't know who is calling me. My temper is a little bit calm. Let me pick up and see what this person has to say. Hello, good afternoon, ma, or good evening, rather. Hello, good evening.
Yeah, good evening, Auntie. Oh my God.
Yes, ma.
Well,
Yes, ma.
All the same, it is well. I just want to speak to Toyin if she's listening to you right now. Toyin, my dear sister, kò sí nǹkan kan tó máa ṣe ọmọ ẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe ọmọ ẹ̀. Orí elépèlépè ń lọ. Just leave Lizzie alone. She's just getting things worse. Èyí tó ṣe yẹn náà dà. Gbogbo abiyamọ ayé bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ṣe. So filẹ̀ fún Ọlọ́run, she's not a good example at all. Mi ò wá mọ Nǹkan tí wọ́n ń kọ́ wa lórí fíìmù Nollywood tó ń ṣe yẹn, because ẹni tó bá jẹ́ ẹni tó ń ṣe fíìmù, mo believe pé he or she is like a lecturer tó ń lecture yàn. But right now, bí bàtẹ́lẹ̀ yìí lead yẹn lọ sí ẹnu èṣù ni, and you go to Hajj every year. Bóyá ẹ kì í gbọ́ lecture ní Hajj tẹ̀ ń lọ every year yẹn ni o. Ó better kó lọ sí mọ́ṣáláṣí Jímọ̀ gan. If you are listening, listen. Kó lọ ẹyin rather than ibi tó ń lọ yẹn, because ó lọ forí gbèpè ni. Láti 2017, kí ni wọ́n wá fi ń ṣe wáàsí fún yín gangan níbi tẹ̀ ń lọ yẹn? Níbo ló ti wà nínú Quran pé tẹ má ní ẹ̀mí ìdáríjì? Okay, let's accept pé kí lorúkọ ẹ̀ tó ní ṣẹ̀ accepted. Láti 2017, ẹ̀ṣẹ̀ wo ló wá di pé ó ṣẹ̀ tó fi bímọ ọmọ Yorùbá tí ò sí kú ewu ọmọ? Ẹ̀ṣẹ̀ yẹn náà dẹ̀ tún wá ṣẹ̀ débi pé gbogbo ìgbà tó bímọ, tó dẹ̀ mọ̀ pé operation ló fi bímọ, ló ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ní alágbo ló ṣàfẹ́ pa ọ̀tá ìdànù. Gbogbo yẹn tún wá lọ, ó tún wá gbé ọ̀rọ̀ 2017 jáde lọ́rọ̀ ní 2021. Ó dẹ̀ ń lọ sí Hajj, ó dẹ̀ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, and you are bringing Toyin Abraham into your fucking business, your dirty stuff that you're doing on social media.
Hello, hold on. Hello, hold on, ma. Hello, hold on, ma. Before, because I am still going to talk. But do you know what? I think we should make this a public debate. I think we should allow the general public to call in before I play some stuff about Lizzie Anjorin for you, so that you will know that Lizzie Anjorin is paying some fucking bastard on her cyberspace, Facebook most especially, just to turn the story around. Lizzie, I will not be distracted. Admin, pin my phone number. Let's make this a public debate, please. Thank you. Hello, continue, speakers, but please, let's make it 3 3 minutes for each caller.
Okay. I'm going to be quick on this.
Yes.
So owó tó ń dín yẹn, àwọn àfa ẹ tí wọ́n fi ẹ́ jẹ bọ̀rọ̀ kìíní àdínì, níbo ló ti wà nínú Quran tó bá ń gbọ́ mi o pé owó téèyàn bá ní o, ẹni tí ò bá ní o, kó máa jẹ́ kí ẹni tí ò ní kó máa jẹ́ kó máa ronú ni o? Níbo ló ti wà nínú Quran? Ẹni tó bá ní owó tó bá fi hàn press ọmọlàkejì ẹ̀, tí ọmọlàkejì ń bọ́ sínú ilé tó lọ ń sunkún, tó ń challenge ọkùnrin lọ́hùn pé ìwọ Ọlọ́run, báwo ni lágbájá ṣe ṣorí tí náà kí ò ṣorí? Ẹ̀ṣẹ̀ ti wà lọ́rùn ẹ̀, Lizzy. I'm telling you this, and you have nothing. Gbogbo wọn Nàìjíríà tó believe pé o ní 100 million, 200 million, it's chicken change here. Gbogbo òṣì tó kójọ ní Nàìjíríà tó believe pé ilé ni, mọ́tò ní, kíní kan ní kẹ́, it's chicken change here. Tó bá dé bíbá orí ìlà kan náà, president ní Nàìjíríà tó bá wà lamẹ́ríkà, orí ìlà kan náà lájọ máa tò sí. Ìyá Florida, ẹ pè mí, ẹ pè mí ìyá Florida, idiot. Ìyá Florida, kí ni Florida yẹn jẹ́? Pẹ̀lú kìámọ̀ ló bímọ sí. Òpònú, ọ̀dẹ̀ alára gbígbẹ, olóbò gbígbẹ, ọ̀dẹ̀ aláyà gbígbẹ, dalérú dalérú. Ẹnu ẹ lọ́wọ́ yẹn. If you can go to afún ẹ lọ́dún 2, just continue with it. Àwa silent watch, à ń wù ẹ́, tá a jẹ́ ń fún ẹ ní èpè, tá à ń jí lóru, tá à ń bọ́ sílò, tá à ń ṣépè fún ẹ. Ṣé bọ́ ọmọ lọ bí dání yẹn, wọ́n ń gbé ọmọ tó ń ṣépè àtijọ́ òfò tó bímọ ṣẹ́ because she pay you. Ẹ lè sọ́tọ̀ kí ló kọ́ tó yìí nínú shit làwà. Ṣé ẹ̀kọ́ ló sọ pé kí làwọn kó má tọ́jú Fọlá ni? Kò sẹ́ni tó sọ pé kó má marry now. Lẹ́yìn lọ́lọ́run wí, take care of your kids. Ní tó sọ fún ẹ nìyẹn. Ìwọ tó dẹ̀ fọwọ́ ra ọkọ́, ó ti di dandan kó ra ọmọ tó ra ọkọ́ lọ́dọ̀ wọn. So what's your fucking problem? Kí ni fucking problem ẹ? Ó wà ní Florida, so fucking what? Ǹjẹ́ wọ́n lọ́wọ́ Florida? Ìwọ lè jáde l'Amẹ́ríkà. Sọ fún mi, ọmọ inú ẹ.
Thank you very much, ma. Let's pick the next call. Admin, pin the phone number, please. Hello, good evening, ma.
Good evening, Dorcas. Dorcas, first and foremost, I'm going to pray for you. Dorcas.
Hello, ma. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, can you put your volume down, ma?
Okay, Dorcas, I will. Hello, Dorcas.
Yes, ma.
Mo ń ṣàdúrà fún ẹ ní ìrọ̀lẹ́ yìí ní orúkọ Jésù. Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́.
Amen.
Gbogbo yóò fò òun lórí burúkú má ṣàǹfààní. Àti l'Amẹ́ríkà ni o, àti ní Canada ni o. Wọ́n ní ẹrù báwo lọ ṣe máa ń pa òwe yẹn? Gbogbo ẹrù tí kálukú wọn bá dì, orí ara wọn ló máa fi gbé tọmọtọmọ. Kò sí èpè tó lè ṣe fún ẹ tó lè mú ẹ, Dorcas. Ní ọlọ́jọ́ ìní yìí, kọ́ ń ṣe èpè láti àárọ̀ ìtorí púpọ̀ àwọn gangan fún ara wọn ẹni èpè ni wọ́n. Gbogbo èèyàn tó bá ń pè wọlé, ìwọ ló yẹ kọ́kọ́ kọ́kọ́ máa fún ládùúrà àti wà àti sọjí. Wọ́n fi pé Because àwọn èèyàn kan, wọ́n users bíi titi wọn tó ń jókòó sórí Facebook tó ń comment, but wọ́n silent watcher pọ̀ ju àwọn tó ń comment lọ. Dorcas, èpè kankan ò ní jà ẹ̀. Gbogbo èpè tó bá ṣe yóò fò tó náà dọ́gbọ́n òun
Hello, please, ma. Please, ma. I don't want anybody abusing any person. Please, ma.
Yes, I know. Bó ṣe ká mi lára ni.
Thank you, ma.
Torí Tóyìn ó ti ṣe mistake, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí mọ́. But Ìyábọ̀ Òjó ló jẹ́ kó rí nǹkan tó rí nírọ̀lẹ́ yìí. Because Ìyábọ̀ Obama ní pé kí Tóyìn pè.
It's ridiculous, honestly.
Tóyìn Obama pè.
I don't know who they were calling. I don't know. I don't understand. Like, it's just too ridiculous. Please, come on. That phone call was not necessary.
Yìí fún Tóyìn.
The phone call was not necessary. Admini.
Ìyábọ̀ ni.
Thank you, ma. Let's pick the next call. Hello, good afternoon. Just bear with me one moment, please. Hold on. Let me put you on speaker. One second. Sorry, I want phone call into jam around. Hello, good afternoon.
Good evening. Ṣé Sister Dorcas nìyẹn?
Yes, speaking, ma. Hello, ma.
Ẹni mo sáré ọmọ. Ẹni mo sáré ọmọ.
Amen. Amen in Jesus' name.
Màmá yín ò ní mọ sáré yín náà lágbára Ọlọ́run.
Amen. Amen.
Ẹ ti wà lókè, ẹ ní jábọ́ láéláé.
Amen.
Mo fẹ́ kí gbogbo about 3,000, over 3,000 tó wà lórí line yìí. Ẹ kàn type amen fún Dorcas, please. Just be typing amen for her. Mo wá fẹ́ ṣe prayer fún Tóyìn. Ọlọ́run máa bá mi ṣe àlékún fún o.
Amen.
Kò ní gbé ire gbìn lágbára Ọlọ́run.
Amen.
Kò ní mọ sáré ire.
Amen.
Màmá ẹ̀ ò ní mọ sáré sáré tiẹ̀ náà.
Àmín Jésù. Àmín.
Ọ̀nà máa bẹ̀rẹ̀ sí ní ṣí fún un.
Àmín.
Gbogbo ọ̀nà tó ti ṣí fún kò ní dàrú mọ́ láéláé.
Àmín Jésù.
Ọlọ́run ti fi bóun ṣe tóun ọ̀rọ̀ ẹ̀ dàrú ní àárọ̀, ó wá bá tó ní ọwọ́ ọ̀sán, kò ní dàrú dalẹ́, á bá tó dọjọ́ alẹ́ lágbára Ọlọ́run.
Amen in Jesus' name.
Dorcas, ò ní ṣìṣe lágbára Ọlọ́run.
Amen.
Ò ní ṣìṣe.
Amen.
Ó ṣe wá dúró ti Fọlá, Ọlọ́run máa dúró tì ẹ́.
Àmín Jésù.
Ọmọ ẹ máa bá láàánú pàdé.
Amen.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé lórí platform yìí, ẹ kàn máa ṣe prayer fún Dorcas and Toyin. Let us pray for Toyin.
Thank you, ma.
Ẹ̀yin pastors, ẹ̀yin àfáà tẹ́ bá wà online, call in and pray for her. Please pray for her. Please pray for her. Gbogbo tẹ́ bá dẹ̀ pray fún, Ọlọ́run máa jẹ́ kó rí bẹ́ẹ̀. Thank you so much.
Thank you, ma. Thank you, ma.
Love you.
Love you too, ma. Hello, good evening. Hello, good evening. Mumbai, let me put you on speaker. The phone call is too many. I can't even get to put you on speaker. Hello, good evening, ma. Hello, good evening. Ẹ káalẹ́ o.
Hello, ẹ káalẹ́.
Yes, ma.
Yeah. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́.
Yes, ma.
Ọlọ́run á fún yín lágbára.
Àmín Jésù.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín Jésù.
Ilé àtọ̀nà yín kò ní dàrú.
Amen.
Ẹni tó bá ní kẹ́ ẹ ṣubú, àwọn ló máa ṣubú lágbára.
Àmín Jésù.
Ṣé mọ̀ pé irú nǹkan báyìí ó máa ń wà nínú ẹbí, ó máa ń wà nínú ìdílé téèyàn ti jáde. Èèyàn tẹ́lẹ̀ rí ẹ ríra yín for three three times. Kéèyàn dẹ̀ máa bí ìwèèyàn. Olóòlówó jù lọ. Yóò dẹ̀ kí n ṣe Ọlọ́run. Olóòkọ́lé, olóòṣe kinní. Kí lèèyàn rà lọ́wọ́ èèyàn tó lè tó bẹ́ẹ̀ yẹn? For me o, Tóyìn ò jẹ̀bi o. Nítorí ó ń gbé ọmọ èèyàn ṣépè, ọmọ àlè, bá ẹ ọkọ ẹ̀, ọkọ ọ̀dẹ̀. Ìyẹ́ ò ní jèrè ẹ̀. So anybody ló lè ṣe. Yín náà ti sọ lẹ́ẹ̀kan pé àwọn nǹkan báyẹn ló bring yín sórí social media. Kò sí anybody tí ó máa ṣe tó máa jẹ́ kó máa gbọ́kọ̀ ẹ̀ ṣépè. Òun ló mọ bó ṣe rọ́kọ, òun ló mọ̀ dààmú tó ti rí, òun ló mọ gbogbo nǹkan. Kò sí anybody tí kò ní past. Liz ní past yẹ lóríṣiríṣi ọ̀nà tí a báyìí. Kí ló dé? Ọlọ́run máa dúró ti Tóyìn lágbára Ọlọ́run, kò ní fojú sunkún ọmọ ẹ̀.
Amen.
Ẹ̀yin náà ní fojú sunkún àwa tí tọ́pọ̀ ní fojú sunkún nínú wọn.
Àgbọ́yìn dáadáa, ma. Thank you, ma. Next caller. Hello, ẹ káalẹ́ o. Don't forget to share this. Don't forget to share the show. Ẹ bá wa share show yẹn kó gbà sí gan. Ẹ máa bá wa tẹ share, share, share. Ẹ bá wa tẹ share. Hello, ẹ káalẹ́ o. Hello, ẹ káalẹ́. Hello.
Ẹ kalẹ́ mà o.
Ẹ káalẹ́.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé a lè blame mummy Yorùbá ṣe pè wọlé. Ẹ mọ̀ pé kò easy, èpè yẹn pọ̀. Èmi gan mo fẹ́ jẹun tẹ́lẹ̀ ní mi lè jẹun mọ́.
Kò dára tọ̀. Gbogbo nǹkan ni mo lè gbà, wọ́n lè máa ṣépè fúnra wọn, kọ́ rárá bù fúnra wọn, bọ̀ tó bá ti di bí ọ̀rọ̀ ọmọ ìjọ, anybody má ṣépè fúnra rárá, because ọmọ kékeré ni wọ́n. Bí ìmọ̀ bí inú àwọn èèyàn ṣe máa ń dùn láti máa lanu wọn kọ́ máa ṣépè fún ọmọ kékeré, téèyàn dẹ̀ bímọ ti tèèyàn. Nǹkan tó le jù nílé ayé yìí nìyẹn. Èèyàn gbọ́dọ̀ lanu kéèyàn ṣépè fún ọmọ kékeré, because ọmọ kékeré ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Bíbélì gan sọ, ó ní ẹ jẹ́ kó ọmọ kékeré kó wá sọ́dọ̀ mi, torí tiwọn ní ìjọba ọ̀run. Wọn ò lẹ́ṣẹ̀ lọ́rùn. Tó bá ṣe ń ṣépè fún ọmọ kékeré yẹn, ta ló máa gbọ́ kó máa ṣépè fún ọmọ yìí? Ibùkún kéèyàn má lè sọ̀rọ̀ kókó jáde ìdìrì gan wàá láhùn. Kábẹ̀rù Ọlọ́run o, kó máa ṣépè fún ọmọ kékeré yẹn, nǹkan tó dáa ní rárá àtọ̀ ẹ̀.
Hello. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàbọ̀ sí House of TMS blog. Ẹ kúrọ̀lẹ́. Hello. Ah, ẹ̀yin ò tún wọlé nìyẹn. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Mi ìfẹ́ mọ̀ọ́mọ̀ máa sọ̀rọ̀ nítorí tí mo bá sọ̀rọ̀ lénìí kò ní dá nǹkan tí mo máa sọ, so ẹ jẹ́ kí n rọra cool my temper like this. Kò yé yín bẹ́yẹn. Hello, ẹ kúrọ̀lẹ́. Mo ń bọ̀, mo ń try láti gbé yín sí speaker ni o. Wọ́n kàn ń já yín ni o.
Yes.
Ok, à ń gbọ́ yín mà.
Ẹ kalẹ́ mà.
À ń gbọ́ yín.
Ẹ wo.
Dẹ̀ fẹ́ sọ ni pé mi ò fẹ́ ká blame Tóyìn Abraham for any reason. Kò sẹ́ni tó máa ṣe o. Kò sẹ́ni tó máa ṣàfẹ́ni tó bá jẹ́ abẹ́ àgbà. Lọ́ máa ṣépè fọmọ ẹ̀ nírú inú vicinity téèyàn wà yẹn, téèyàn ò mọ̀ nǹkan tẹ́lòmíì fi rí ṣọ́ọ̀bù mọ́lẹ̀. Ẹ jọ, she has been quiet for years o, not days, not months. She has been quiet. And mo feel pé to some extent gan Tóyìn too gentle. And mi dẹ̀ tún ní fẹ́ kẹ́ tún mi tún ní fẹ́ kẹ́ blame Ìyábọ̀ Òjó because she's a peacemaker. Ṣé nǹkan, she's a peacemaker. But nǹkan tí mo kàn mọ̀ ni pé ẹni tó tó Ọlọ́run ò sí o. Ṣóye yín? Ẹni tó tó Ọlọ́run ò sí. Mo dẹ̀ believe pé adákẹ́dájọ́ lọ́lọ́run. And one thing is, ẹni tó bá nice ò ní fẹnu ẹ̀ sọ̀rọ̀. Ipe I'm a nice person, ẹ máa wòran, karma is coming. Àfọwọ́lẹ́rán lélẹ́dùmarè. Nígbà tí Tóyìn bí ọmọ tí Lizzy ń jáde, ìgbà yẹn ló gbógun. Ọlọ́run tó yí tébù ló fi pàṣán na Lizzy lásìkò yìí. Ló fi pàṣán na Lizzy. But Aunty Dorcas, àṣírí yín ò ní tú. Ìwòwò yín ò ní hàn fáráyé, because mo wo show yìí láti ìbẹ̀rẹ̀. A lot of people were against Lizzy because she has paid them money and they change all of a sudden. Ṣó ń fún wọn lóúnjẹ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé téèyàn bá sòótọ́ ọ̀rọ̀, tá a bá sòótọ́ ọ̀rọ̀, a máa kú, bá a bá sòótọ́ ọ̀rọ̀, a máa kú. Ẹ fi Tóyìn
Hello, hold on ma. Hello, hold on ma. Hello, hold on ma.
Yes, Yes, ma.
Hold on ma, one second. Just a minute.